Oh yeah! This is Imola Imisi, the light. Happy birthday to you, Oluwagbemi Ọlá Ọmọ Àìná. Every July 26th, it's all about you. The CEO of Iyanze Restaurant in America, Chicago. The CEO of Bola Restaurant in Chicago. The CEO of Bola Auto International in Nigeria. Happy birthday to you, madam. We wish you more life, more bread, more money in your bank account. Imole, let's go! Yes!
You are the pillar that holds my life. Oh, you are the pillar that holds my life. Master Jesus, you are the pillar that holds my life. Master Jesus, you are the pillar that holds my life.
Ah, Oṣoore mélèé gbàgbé rẹ ó bàbá.
Ẹ ṣoore mélèé gbàgbé.
Gbémi, oṣoore mélèé gbàgbé rẹ ó bàbá gbà ó.
Ẹ ṣoore mélèé gbàgbé. Ó mélèé gbàgbé oore yìí Jésù. Ẹ ṣoore, ẹ ṣoore mélèé gbàgbé.
Ó gbémi, Ọlọ́run mi,
Ọlọ́run mi. Ìwọ lójú tí mo fi ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn. Ìwọ lórí tí mo kọ́. Iná ayé kò fẹ́ kójú ẹ. Kí ni ó ní tí mo lè mú wá o?
Ó
Mo wólẹ̀ fún yíyan bàbá. Ọlọ́run mi, ah, this kind God o. I never see your type o.
Gbémisọ́lá,
This kind God o. Blessed be your holy name.
Aha!
Happy birthday to you, òyìnbó ológun ebi. Olúwa gbé mi sínú ọlá mi ọmọ àìná. Every July 26 ṣálọ́jọ́ rẹ̀. Mama Emmanuel, mama ọmọ Goríọlá. Mama Michael Adétókùnbọ̀ onítèmi. Mama Sarah Olúwa Tùmílínú. Mama Elizabeth Ẹniọlá onítèmi. Grandma Fẹ́mi, Grandma Fẹlá yẹrẹ fún mi. Tímọ́tímọ́ Rónkẹ́ Ọládìmé Ayásàké. Rónkẹ́ baby, Rónkẹ́ baby, Rónkẹ́ baby, Rónkẹ́ baby ló ní mákì ọ́. Èmi yóò kó kìkì rẹ Olúwa, ìwọ ni ó dá mi dìde. Ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ̀ ẹ́. Gbẹ̀mí ògo ní forúkọ rẹ̀. Ó ìyọ̀lá ògo ní fún ọ. Agbára àti pàṣẹ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn kò tó yàn àwọlẹ̀ àjùbà rẹ̀. Kòsó ló ń jẹ́ bí Ìyànzé o. Ní gbogbo Chicago. Kòsó ló ń jẹ́ bí Bọ́lá tó. Ní Chicago. Kòsó ló ń jẹ́ bí Ìyànzé o. Ní gbogbo Nàìjíríà. Ọmọ wọn nílùú Ìjẹ̀bú, Ìkẹ́nẹ́ Eréke. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you o.
Happy birthday to you, Mrs. Oluwagbemisinọlá Ọmọ Àìná. Love from your friend, Mrs. Ronke Oladimeji JP Ayasake, in conjunction with your children and grandchildren. Wishing you more life, more breath, more wealth, and more years to come in good health, in Jesus' name.